Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ta ni ní? Hello. Hello. Ẹ kálẹ́, ìyá wa. Kí ló ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni? Ẹ okay. TikTok ẹ o, TikTok, ẹ dúró o, ẹ jẹ́ a gbọ́, ẹ jẹ́ a gbé call àwọn ìyá wa yìí o, à ń gbọ́ yín.
Ẹ ṣé sí màmá, ẹ kú ètò. Mo kí yèyé mẹ́ṣọ́ kú oríire, oríire yóò ní dúró báyìí.
Àṣẹ o.
Náà tó bá bá mi dúró tì á tún má ṣe yọrí mi jẹlé lọ.
Àṣẹ.
Mo kí fún àdótòṣì tó bá yẹ kí àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ yẹ kán pè kán jẹ́ kó kán pè kán jọ ronú. Òṣì náà ń ṣe o. Wọn láwọn win, wọn ò win nǹkan kan, wọn ọ̀rẹ́ ní bá wọn sòótọ́ ọ̀rọ̀ ni. Gbogbo àṣeyọrí wọn ò ju party lọ àti net tán kó sọ́rùn, aṣọ ìṣẹ́gì lórí social media. Gbogbo Lizzy èyí mẹ́ṣọ̀ ọmọ àǹjọ́rìn ayálàwà, ó ń build empire gidi lẹ́ni tí gbogbo ayé dẹ̀ ń rí, tó ṣe tọ́ka sí, tó ṣe nọ́ọ̀ka sí. Wàláì kò lójú tì o. Ẹ jọ kí wọ́n pè, kí wọ́n sọ fún kò lójú tì. Àtàrí ìyá ìyá tó wà ní ìyá ẹ̀sà bọ́ǹgì àbí kí wọ́n pè?
Ẹ̀sà ajá.
Ẹ̀sà ajá, ìyá tó ń ṣòṣì pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yẹn, ó wá ń rojọ́ òṣì. Òun ra títí 500 kìíní kan thousand dollar, òun ra kìíní kan, ó fẹ́ rìn kiri, rìn ìyá, rìn ìyá kiri ẹ̀ lù ú. Ìyá tó yẹ kó dáwọ́ bojú. Ah ah, ó ṣe mí láàánú fáwọn ọmọ ìyá yẹn, wọn lójú tì. Òun fúnra rẹ̀ náà kò sí méjọ́ tó ń pin, á tún wá gbé sìgá sẹ́nu lórí kìíní, á máa mú, ó dẹ̀ ń fi yẹn bold lórí social media. Ah ah, ó ṣe mí láàánú fún àdótòṣì. Òṣì ló ń ṣe o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, gbogbo àágùn aláàgùn tẹ́ ń gbà, àágùn ọkùnrin ọlọ́kùnrin, ẹrù ẹrù tẹ́ ń gbà lórí ọkùnrin lọ́tùn lósì tẹ́ ń tú ìjọ, kò lè láàsì, ó máa padà jù wò ó. Òwò yẹn náà ló tútù fi lé ọmọ lọ́wọ́, àbí òwò yẹn náà ló tútù fi lé ọmọ lọ́wọ́, kó máa gbẹrù lórí ọkùnrin, kó máa gbẹrù lórí ọkùnrin. Ẹ máa ṣe níṣù àwọn òbí tẹ́ máa bá dé. Ṣé ìnáwó tẹ̀ ń ṣe ti tán? Àbẹ tó fẹ́ tún ṣe mí mẹ́ga kílẹ̀ tó fẹ́ ṣe aláṣetẹ́, èwo ló tún kù? Ẹ tún má kìsà, ẹ máa ṣe òṣì. Ẹ̀yin ẹgbẹ́ aláṣẹ́wó ní òòrùn afọyànjágbà ẹ̀bọ ta ká máa fi yín gègùn. Ẹ ṣe ń fi gbogbo òwò obìnrin ẹ fi ń ṣẹlẹ́yà ní títì, Ọlọ́run ṣe máa fi ń ṣẹlẹ́yà nìyẹn. Ẹ̀yin wá ń fira yín kọ̀ǹpí ọmọ olú ọmọ, ọmọ tó jẹ́ pé ó ti àpáta dìde ni, ó ti inú ẹ̀rọ̀fọ̀ dìde, from grass to glory ni. Ẹ̀yin wá ń fira yín wé ọmọ tó nígbà iṣẹ́. Ẹ wá ń fira yín wé ìwọ ẹnu ìṣó ojú gbà mí ti fún ẹ. Ṣóbìnrin nìwọ ẹ, òbí mọ mẹ́rin, wọ́n ní kò ṣe DNA, ó dẹ̀ ń rojú orí ibú. Ẹ jọ̀ọ́, ṣíwájú gbogbo àwọn tó nídìí DNA lólórí burúkú yìí kó sọ́wọ́ náà. Àwọn kan dẹ̀ support ẹ̀ báyìí. Ṣó dá lójú? Tó bá dá lójú, kí ló ń sá fún ọ̀rọ̀ DNA? Kí ló ń sá fún? Ó wá parọ́ kalẹ̀, ó ṣòṣì kiri. Ẹ wá dúró owó tọ́nà dá fún, ibo ló padà gbẹ̀yìn ẹ̀ sí? Kí làṣímẹ́ǹtì wọn? Party náà ni party àti kọ́ wọ aṣọ ògì, kọ́ ṣe nǹkan lẹ kínní, wọ́n dẹ̀ ṣe ọ̀yàn sílẹ̀. Gbogbo achievement wọn lórí social media ni. Ẹ wò láti ìgbà tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú obìnrin, achievement ẹ̀ ó fi ó dẹ̀ fi náà wọn pa èèyàn kan ṣó bí 1 billion, ṣó bí wọ́n ṣe pọ̀ tó. Ìtawà ń sọ yìí, a kàn ń gbálẹ̀ lásán ni. Ó ti mú orí, ó ti kó ilẹ̀ ńlẹ̀ gidi gangan.
Mẹ́ṣọ́ náà ti bá palẹ̀ ogun gidi mọ́ ńlẹ̀. Ẹnu ẹlẹ́wà yẹn máa ṣòṣì nìṣó. Àtúnretí party mi rẹ̀ tó fẹ́ ṣe o. Ibi tó tún kù, ṣé káyàlẹ́ tó fẹ́ lọ fi ṣe ṣòṣì míì? Ẹ ṣe ká tó wò yín lórí social media. Nǹkan ẹ wáyé wá ṣe nìyẹn. Achievement gbogbo yín náà nìyẹn. Ó ti yé. Ẹ ṣe máa wò yín. Àwọn ẹ̀sìn yín, àwọn ẹgbẹ́ oníwòwò. Ẹ kú ètò.
Ẹ ṣe ìyàwó ó dà.
Sí màmá, ẹ ṣe gbójú òní tì yín.
Àṣẹ o.
Ẹ ṣe kú àdúró tì. Ẹ bá wa sọ fún Yèyé Mẹ́ṣọ̀, Ọlọ́run ló ń bẹ lẹ́yìn ẹ̀, kì í ṣèyàn o. Àwọn òkú ọ̀run tó bí àwọn ìyá àti bàbá ẹ̀ tó tara ẹ̀ jáde, wọn ò fi sílẹ̀, wọn ò dẹ̀ ní padà lẹ́yìn ẹ̀. Ìṣẹ̀dá ọmọ ẹ̀, ọba bí Ọlọ́run àbí kí ló kọ ọmọ yẹn, Florida, kò ní fi sílẹ̀, orí ìwé ò ní gbàbọ̀dẹ̀. Gbogbo nǹkan bá ń lé nǹkan máa fà kán máa sà á padà sí wọn lórí ni.
Àṣẹ o.
Apá ọ̀tá ò ní ká. Ẹ bá wa kí o, ó kú ọmọ ṣe. Àwa obìnrin rere amọ̀ṣẹ́ ṣe gbé fún o.
Àṣẹ o.
Àwa tá à ń ṣe olóṣó, táwa náà ń láàgùn ṣiṣẹ́ a fi ń tọ́mọ, á gbé fún. Tó ti yé yín, ẹ bá mi kí o.
Ẹ dà.
Ó dàbọ̀.
Hello? No, no, WhatsApp call ni. Hello? WhatsApp call. Ṣẹ̀tì hang ní àbí network ló hang yín? Ẹ wò, ẹ ní sùúrù, nǹkan tó ń pa mí lẹ́rìn, ẹ jẹ́ ẹ̀ka fún yín. Ní abẹ́ fídíò bọ̀bọ̀ abẹ́rẹ́ ọ̀rọ̀ tí mo flag yẹn, ṣe mọ̀ pé ó apologize lánàá. Mo wá tún lọ síbẹ̀ pé kí lọ wo àwọn tó comment o. Mo wá rí woman kan wọ́n pè ní Alájà Bọ́lá Adéyẹmí. Ó wá comment síbẹ̀ pé ìyá ilé pé Lizzy. Ó comment síbẹ̀. Adéròjú Ìdáyà wá lọ síbẹ̀, ó wá dá Alájà yẹn lóhùn. Ó ní, "Did she curse any of your female generation?" Ó fi question mark sí, ó béèrè béèrè. Alájà yẹn wá dá lóhùn, ó ní yes. Ìdáyà yẹn wá dá alájà yẹn lóhùn, ẹ̀ sọ ìdáyà yẹn wá dá alájà yẹn lóhùn pé ó ní, "Alájà Bọ́lá Adéyẹmí, good, take those your female generation to your," ó ní, "take those your female generation to your village and wash the remaining destiny away from their head because they can never make it." Mumu woman.
Hello.
Ẹ lọ, ẹ kálẹ́ màmá.
Hello.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ o.
Kálẹ́.
Ẹ jọ̀ọ́ mà.
Rárá.
À ń gbọ́ yín mà.
Mo ó tiẹ̀ ti dá mi. Bó ṣe lóò gbé kọ́ mi ń jọ yẹn nìyẹn. Bínú.
Ẹ À torí mo mọ̀ pé máa lọ dárúkọ ni, ẹ dẹ̀ mọ̀ pé mi ò fẹ́ wàhálà fún èyí mẹ̀ṣọ́ mi so.
No problem.
Yes ma.
No, báwo ni sí màmá?
Adúpẹ́ mà.
A lè bínú sí ẹ, abala bínú abiyamọ ni wá. Kó lè dá náà ni gbogbo wa ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwa fẹ́ kí gbogbo ẹ̀ settle. Kí kó fi wàhálà lẹ̀. Èwo ni ọmọ ọlọ́mọ tó ń drag, kí ló ṣẹlẹ̀? Now, Olúwa, a dúpẹ́ lọ́wọ́ ẹ o, ó ṣé gan ni.
Ọlọ́run ló lọ́pẹ́ mà.
Ọlọ́run á dá àwọn ọmọ tiẹ̀ náà sí, á dá gbogbo wa sí o.
Àṣẹ o.
Mo wá ń kí Yèyé Mẹ́ṣọ̀, congratulation.
Yes ma.
Èyí tó òun ló ṣẹ́gun sí ẹ̀, òun ló máa jókòó tó máa jẹ́.
Àṣẹ o.
Òun ló ṣẹ́gun sí ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀, òun ló jẹ́ ló máa jẹ́.
Àṣẹ o.
Ọkọ ò ní ṣe ẹni tó bá ro kúkú ló máa kú dànù.
Àṣẹ o.
Mo bá yọ̀, congratulation. Mo dúpẹ́ lọ́wọ́, mo bá òun àtọkọ ẹ̀ náà yọ̀. Wọn ò tí ì rí nǹkan kan, wọ́n sì máa òkè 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 lọ́lá, wọ́n sì máa rí lágbára Ọlọ́run.
Àṣẹ o.
So now, nǹkan tí mo fẹ́, mo rí tó ń sọ̀rọ̀ bàbá kan láàárọ̀ ẹ̀, bàbá àwọn bàbá Hollywood, ṣé kí lórúkọ ẹ̀, àwọn bàbá tó ń kí náà wò látijọ́ yìí, èsì ló yẹ kí wọ́n máa sọ pé kán parí ìjà. Wọ́n ṣà ń wáyàn tó fẹ́ tọ igbá náà pa òkè ń pa, wọ́n ṣà ń wáyàn tó fẹ́ pa ṣá. Ìsìn náà lè bọ́ síta. Ṣé báwọn àgbààgbà wà nínú Hollywood yẹn tó jẹ́ pé kán lè ní pé wọ́n parí tí ò ní dé level tó dé. Ẹ̀tọ́ ọmọ lòun ò ṣọ̀rẹ́, ẹ ṣáà ń wá bẹ ṣe nípa ẹ fẹ́ wá máa bá wọn ṣọ̀rẹ́, ẹ fẹ́ bá ṣọ̀rẹ́ by force by fire. Ṣáà kí ló dé pẹ̀lú ọ̀rẹ́ ẹ́? Èmi ò rírú ẹ̀ rí o. Now, àwọn ọmọ TikTok yìí, kí lorúkọ ọmọ yìí, ọmọ tó ń pè ní Akeem àbí kí ló lóun jẹ? Ìgbà tó rí gbogbo wọ́nranwọ̀nran tó ń ṣe, Èèyàn ò bú ẹ, ẹ̀yin tẹ́lẹ̀ lóbì kò bú ẹ, kò bẹ́ sọ̀rọ̀ rí. Ìwọ ń bá ìyá oníyàá sọ̀rọ̀ kàṣàkàṣà. Mo ń gbọ́ tán sọ wípé ó gbé ìyá ẹ̀ síta, ó gbé kinní kan síta. Kí ló máa ń ṣàwọn èèyàn náà tẹ́pọ̀n kì í sòtọ̀rọ̀? Because ó yẹ kán béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ẹni yìí ṣe fún, kí ló ń ṣe fún ẹ? Tó bá fún ẹ lówó, ṣé kò yẹ kó mọ̀ pé ó kéré? So oníṣẹ́ ọmọ egbére yìí ó náṣẹ́ wọ́n tó yẹ pé lídò tí wàá fún ẹ rárá, wọ́n tó sì máa fún ẹ ní á máa fún ẹ size ẹ. Number two, nǹkan tí mo tún ṣe pé gangan, ọmọ tó bá bàbá Ìjẹ̀ṣà ṣiṣẹ́ yẹn, ọmọ yẹn, èmi ò mọ nǹkan tó ń wá. A ní kó lọ wá iṣẹ́ mi ṣe, kó lọ kó fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Mo ti pè rí njọ́ kan níbi kan tí mo pè sí pé dandan ni tó ẹ̀tẹ́ ẹ̀ bá báyàn ṣe mọ́, ẹ máa lọ nà án. Èwo ni ọ̀rọ̀ tẹ̀yìn àtẹ̀yàn kan tún jọ sọ? Kí ló ń wá lọ́dọ̀ ẹ̀? Betrayer ni ẹ́, máa lọ. Àwọn ẹ̀ ó ṣe wá gbé èèyàn kan síta, ẹ̀ ó sọ pé èèyàn kò ń sọ̀rọ̀, èèyàn méjì ló máa ń sọ̀rọ̀. Ọmọ ní nǹkan tí wọn náà sọ fún ẹ tó ti pẹ́ sọ̀rọ̀. Ẹni tó bá dẹ̀ wà láyé yìí tó jẹ́ pé ẹ̀hùn ẹ̀ orí tútù orí gbígbẹ kò yí sí bẹ́ẹ̀, ṣùgbọ́n tọ́lọ́ bá ti fọ̀tá èèyàn wọ̀nyàn, èèyàn máa tètè wò ó pé kó sún sọ́wọ́ wájú sílẹ̀, fi Lizzy sílẹ̀. Ìwọ ọmọ bèbí mẹ́gà àbí kí ló ń jẹ́, fi Lizzy sílẹ̀ kó máa lọ.
Ṣó cut ni? Ah, ó mà ti cut. Ẹ jẹ́ àpè wọn padà. Kí ló tó wá cut? Àbọ̀ ní kọ̀ ni.
Hello.
Yà, ṣé ó cut?
Mo ń sọ̀rọ̀ lọ ní ṣá.
Àárí pé ó cut ni.
Hello.
À ń gbọ́ yín, màmá.
Ah, mo ń sọ̀rọ̀ lọ ni. Ẹ̀hẹ́n. Mo ní mo rí Omega tó ń sọ ọ̀rọ̀ ń pa ọ̀nàdà ìyá mi èyí mẹ́sọ̀ ẹ̀ kínní kan sí màmá ẹ̀ kíkan. Ibi betrayer ni ẹ́. Mo ti pè é rí pé ẹ mélòó ni mo pè é. Tíjà tó bá ní kó má bá wọn ṣe, tó bá ní kó lọ lọ́n lo ẹ̀. Tipẹ́tipẹ́ kí yeye mẹ́sẹ̀ tó sọ̀rọ̀ ni mo ti rí ọmọ yẹn pé eléyìí ò ń ṣe òtítọ́ ọ̀rọ̀ ló ń mú wá. Obìnrin betrayer ni. Don't like that lady. Kí ni tipátipá náà bí báyọ̀ ṣe ni? Ó dẹ̀ máa lọ wọ mẹ́gà yẹn. Ó ṣe tún lọ gbé èèyàn kan jáde. Ẹ ó sọ báyìí, ó sọ báyìí. Kí ló dé? Ó ṣe tún gbé sí màmá mọ́ra.
Kí ló dé tó wá ń cut? What's going on? Ah, a máa wá ṣe nǹkan o. Ṣé kì í ṣọ̀dọ̀ wọn? Tó ráwọn èèyàn sọ̀rọ̀ látẹ̀kọ̀. Ṣé kì í ṣọ̀dọ̀ màmá? Ṣé kì í ṣe tí wọn ló ń kọ̀ tiẹ̀? Ṣé kì í ṣe tí yín ló ń kọ̀ tiẹ̀ mà?
Kí ló tó ń kọ̀ tí báyìí?
Ṣé kì í ṣe tí yín?
Network.
À ń gbọ́ yín mà. Ṣé kì í ṣe tí yín ló ń kọ̀ tiẹ̀?
Ẹ̀hẹ́n. Bóyá tèmi dẹ̀ ní, I don't know, bóyá mo network wá dá ń bí báyìí nà.
Kó má lọ jẹ́ etí yín ló ń kọ̀ tiẹ̀.
Mo kàn ní láàárọ̀ ni pé kí ló ń gbé, ó pé ó ń gbé ẹ sí màmá ṣe kinní kan, ìwọ ọmọ mẹ́gà ẹ̀ lọ́kọ́ máa lọ. Tí wọn bá náà ò ṣe mọ́ kó lọ, wọn bẹ́ẹ̀ ṣe mọ́ nìyẹn. Ẹ lè máa fọmọ lọ́mọ jẹun, kẹ máa ṣe kẹ máa fi kẹ fẹ́ fi lò bá yé yín. Ẹni tí ò bá mọ yìnyín ẹ máa lọ ní olójú kòkòrò lè ẹ̀yin ìkà, ẹ̀yin abatẹnijẹ́, lọ kó máa lọ, má bàa má kò ṣọ̀rẹ́ kan. Ẹ lọ ṣe content yín míì, ẹ yé lórúkọ ẹ̀ mọ́, ẹ yé gbórúkọ ẹ̀ sí, ẹ yé gbé fọ́tò ẹ̀ síbẹ̀ mọ́. Ẹ lọ ṣe tibòmíì, lọ ṣe tibẹ̀ yẹn. Ìwọ mẹ́ta yẹn lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tẹ̀, fi Lizzy lẹ̀, fi ọmọ àńjọ́rìn lẹ̀, lọ má lọ, yé gbé fọ́tò ẹ̀ mọ́, yé sọ̀rọ̀ ẹ̀ mọ́, fi sílẹ̀. Gbogbo àwọn tó ti jọ wà ń bẹ̀, èèyàn kò ń sọ̀rọ̀, èèyàn kò kí ń sọ̀rọ̀. Ó ṣe wá gbé fọ́tò ọkùnrin kan bọ́ta, ó ṣe sọ pé ẹ kíní kò sọ báyìí, ó sọ báyìí. Èèyàn kò ń sọ̀rọ̀, máa lọ, yé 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 ṣòṣì mọ́. Ẹdẹ máa lo maturity. Téèyàn bá sọ nǹkan fún yín, tẹjọ sọ̀rọ̀, wọ́n sọ òun náà sọ ni, èèyàn kò ń sọ̀rọ̀. Fi Lizzy lẹ̀. Kí ló dé? Obìnrin ṣé ọmọ mẹ́ja ni?
Fi sílẹ̀, kó wá ṣẹ́ mi ṣe, wá content mi ṣe bí kọ́ṣà ló ti wà tẹ́lẹ̀ láti bí oṣù kan. Ṣé bẹ́ẹ̀ yóò pé ẹni ibẹ̀ yóò dówó fún ẹni? Mẹ́gà, mẹ́gà lọ́nà, kí ló ṣe? Kí ló ń wá? Gbogbo àwọn tó bá ẹ má ẹ tó tí ó bá sí pé a rí i pé Bàbá Ìjẹ̀ṣà wo mọ̀ pé òun ló betray Bàbá Ìjẹ̀ṣà, kó bá di ọjọ́ ọ̀la kọ́nà tún lọ ṣe bẹ́ẹ̀ ni kọ́kọ́ pàdé. Kí lorúkọ ẹ? Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀ náà, ẹ dẹ̀ jókòó sórí ọwọ́ yín. Ṣé bó òun tí òun ṣe fans ẹ̀, ó sọ ẹni ó ní ẹsọ Lizzy dẹ̀ tó lóun kì í ṣe fans òun, sísà wọn ni ẹ gbẹ̀tọ́ náà wò bẹ́ẹ̀ ṣe mọ́ máa lọ. Ẹ fọ àwọn tó bá ti jọ ń ṣe lẹ̀, ọmọ bọ́mọ bó ṣe máa ń treat, ó ṣe máa ń treat àwọn tó jọ ń ṣe, fi wọ́n sílẹ̀. Má wàá túbẹ̀ ká. Destroyer ni ẹ́, mega destroyer ni ẹ́. Má wàá túbẹ̀ ká, má wàá túká, ẹ máa lọ. Kí ló dé? Ẹ jẹ́ kó gun omi, mega, ẹ jẹ́ kó gun omi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kó gun omi. Tá bá ń pàpọ̀, ẹ máa pàpọ̀. Ẹ jẹ́ kó gun omi, ẹ lọ, ẹ lọ sọ̀rọ̀ míì. Ẹ fi Lizzy sílẹ̀, ẹ fi lẹ̀. Ẹ̀yin náà bímọ titi yín náà, ẹ fi sílẹ̀. Ẹ̀yin kọ́ ni kò mọ̀ yín rí, orí afẹ́fẹ́ lẹ ti pàdé. Lọ́wọ́ ṣẹ́ mi ṣe náà. Mẹ́gà, kí ló dé? Ẹ fi wọ́n lẹ̀ gbẹlẹ́wà, ẹ fẹ́ máa fi jẹun, ṣùgbọ́n Ọlọ́run ti mú gbogbo yín o, Ọlọ́run ti mú yín. Ẹ fi sílẹ̀, ẹ lọ, ẹ máa bó tó lọ jàre. Ẹ ló mẹ́rin sí màmá.
Yes, ma.
Ẹ ló.
Hello, ma.
Ẹ máa bẹ́tò lọ.
Yes,
Kí ló dé? Kí ló fẹjọ́? Kí ló fẹjọ́? Ó tún ṣe lọ ń tẹ́tẹ́bù ọ̀rọ̀. Ó sọ pé, ó sọ pé, ó wí pé, ó pé. Kí ló dé? Ìwọ ò sọ̀rọ̀ ní, ṣé bẹ́ẹ̀ jọ sọ̀rọ̀ ni? Kí ló ń wá lọ́dọ̀ Lizzy? Iṣẹ́ ẹ̀ tí ì rí iṣẹ́ tẹ fẹ́ parí ni àbẹ́ràn ni? Ó dẹ̀ fi Lizzy sílẹ̀, ó dẹ̀ lọ bẹ́ẹ̀ lòmí. Ibi kan ṣáà ló wà láti bí oṣù 2 sígbà yìí lọ́nà wọ mẹ́gà yẹn. Kí ló dé? Kí lẹ̀ ń wá káàkiri? Ẹ ti bá tèèyàn kan jẹ́ sínú ẹ̀wọ̀n, ẹ tún wẹ́ lòmíì. Kí ló dé? Ṣọ́mọ̀ yìí rí ni òun wá nǹkan tó ń wá ní eṣu tó iṣu àwùrà, òun wá nídìí iṣu akọṣu. Kí ló ṣẹlẹ̀? Mẹ́gà, a ní kó máa lọ, kò síjà nínú ẹ̀, máa lọ. Ìjà ti parí, ogun ti tán. Níbo nìyẹn wà? Just like that. Níbo ní Lizzy ti ráyè ti tiẹ̀? Ó dẹ̀ máa lọ. Ìwọ mẹ́gà yẹn ni mo tún tún sọ. Ó ṣẹ̀ wá lọ gbé bọ̀bọ̀ yẹn jáde, ó ṣẹ̀ wá ń sọ sórí sórí. Wo lẹ́jọ́ ń sọ? Ṣé bẹ́ẹ̀ ẹjọ́ ń sọ̀rọ̀ lẹ́yìn ni? Ṣé bẹ́jọ́ sọ̀rọ̀ lẹ́yìn ni? Kí ló dé? Kí ló dé? Ẹ lọ, ẹni tó ṣì dànù. Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀, ẹ jẹ́ kó gun omi. Títí màmá má bá ṣe ẹ lọ jàre. Ọlọ́run á máa fún gbogbo wa.
Hello. Hello.
Hello, Zima.
Ẹ jọ TikTok, ẹ jẹ́ receive call. Hello, ẹ kalẹ́ ma o.
Ẹ kalẹ́ mà, ẹ rọra mà, ẹ kúṣẹ́.
Yes, ma.
Mo èmi kàn fẹ́ appreciate yín. Thank you so much fún gbogbo, for everything you are doing for Alhaja Lizzy. I really appreciate it. Thank you so much. Ọlọ́run á bless yín, Ọlọ́run á bùkún yín, Ọlọ́run, God will reward you.
Àmín.
That is nǹkan tó yẹn fẹ́ sọ because ẹlẹ́ran ara ni gbogbo wa. Tí n bá rí àwọn fídíò mi, mo lè máa sunkún. Ọkọ mi, there was a day, ìgbà tí issue Ìdúmọ̀tà yẹn ṣẹlẹ̀, ṣe mọ̀ wípé I was admitted because it got to a time, ọkọ mi ní láti pe àwọn family mi pé ṣé mo mọ Alájà rí. It's not like that. It's because ẹlẹ́ran ara ni gbogbo wa. Kíní yìí, a mọ̀ wípé ẹnì yìí ò ṣe, ẹ tún wá ń circulate ẹ̀. Ẹ tẹ bá ṣe sí Facebook báyìí, you see it here, you see ẹ tí ẹ wá bother about the mental health of the person. Ìyẹn tún lọ, wọ́n tún clarify ẹ nìyẹn, yet ẹ tún ṣì ń lò ó. You understand? But me, I just want to appreciate you, honestly. Ẹ ń ṣe iṣẹ́ gidi, God bless you. Ọlọ́run á bùkún yín. Then, Alaja, I don't know how it works ní the one there. I know that the police, èèyàn burúkú ni wọ́n, I understand that. Sorry, I don't let me say èèyàn burúkú, èèyàn gidi wà lára wọn. Àwọn tí ò dẹ̀ ṣe dáadáa náà wà lára wọn. Why tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ jákujàku tó ń jáde tí wọn ò lè mú ẹyọ kan as scapegoat, kán mú kán, you understand, kán gbé lọ court, kán dẹ̀ ṣe kí Alájà dẹ̀ jẹ́ kí ó tender apology nínú newspaper lórí page tó fi ń bú wọn yẹn. Tí yẹn bá ṣẹlẹ̀, àwọn yòókù máa sá sẹ́yìn.
I'm just thinking, I don't know if it works like that. I'm just thinking pé ó yẹ kó lè ṣẹlẹ̀ because ó lẹ́nìkan náà tó máa ń, one of the actors or actress nígbà yẹn náà, tẹ́nìkan bù báyìí tó jẹ́ pé ó fi ọlọ́pàá arrest ẹnìyẹn, ẹnìyẹn dẹ̀ tender apology, àwọn yòókù sá sẹ́yìn fún un. I noticed something about Yèyé Mẹ̀ṣọ́ pé wọ́n wà kind hearted, wọ́n wà kind hearted. I noticed something about her. Then wọ́n ń fẹ́, how will I put it, wọ́n ń fẹ́, wọ́n wà considerate. For instance, ó ní show wọn kan, because tí n bá parí iṣẹ́ tán, gbogbo ẹ̀, show wọn máa fi ṣe exercise, màá kàn máa fi ṣe exercise lọ, màá máa gbọ́. So mo listen sí show wọn kan, ẹnìkan bú wọn or something tó ebú gidi ni o. Later, ìgbà kan dárúkọ ẹnìyẹn, lèmi náà wá lọ wo page ẹnìyẹn and I was crying. Wọ́n rò pé yes, Yèyé Mẹ̀ṣọ́ dẹ̀ tún forgive ẹnìyẹn. To be sincere, ká ní mi ni mi lè ṣe, I will forgive you, but I will take necessary steps. Wàá jìyẹ ìtorí ẹ̀ gbà mí. Ó máa ń ká mi lára pé Yèyé Mẹ̀ṣọ́ ẹ ti nice jù, ayé yìí ò rí báyìí. Ẹni tó bá ti nice jù, ó máa pa àwọn èèyàn, máa pẹ́. Ẹni tó bá ti nice jù, wọ́n ní wèrè díẹ̀ díẹ̀ gbọ́dọ̀ èèyàn gbọ́dọ̀ fi kún ilé ayé ẹ̀. Ẹ bá ti mú one scapegoat, ẹ jẹ́ kí yẹn jẹ́ scapegoat fáwọn burúkú, wọ́n máa sá. Ẹ wọ́n ọmọ burúkú tó tún ní tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mi tí ẹ̀ wá, mi tí wo show tí Yèyé Mẹ̀ṣọ́ ṣe. Mò ń gbọ́ tán sọ pé ó ti flag show yẹn, something like that. Mi tí wò yẹn, but mò ń rí tó máa ń pop up, àwọn kan máa ní ó tún bú wọn. Irú ọmọ yìí tó bá wà ní Nàìjíríà, ẹ make him a scapegoat. Ọmọ yẹn ti kéré jù, ọmọ yẹn ò ń ṣe age mate first born Yèyé Mẹ̀ṣọ́. Then some people wọ́n get it wrong wípé ó dà kán rò bóyá Florida ni first child Yèyé Mẹ̀ṣọ́, because ibi tí mo wà yìí náà, tí àwọn míì tó máa, because wọ́n máa ń rí pé mo follow Yèyé, wọn á bá mi àkíníkan kíníkan, tí máa explain things fún wọn, wọ́n máa tó calm down. A ní à òun first born ẹ̀kọ́ ẹ̀. Mo ní inú tó bá jẹ́ pé Florida ni first born ẹ̀, ẹ rí pé ní yìí máa celebrate well birthday, ó sọ fún yín pé 48, èèyàn lè ní delay láti bímọ nítorí pé Florida lẹ mọ̀, ìyẹn ò mí nǹkan ọmọ kékeré lẹ́yìn yìí o. Then ẹ lè sọ fún, máa sọ fún ẹnìkan pé ní ìjà ọba ló ń pè rẹ̀ lọ́kùnrin. Ẹ lè sọ fẹ́yàn tó ṣe máa react, tó ṣe máa take life ẹ̀, especially ẹni tó bá ti over 21, ó ti mọ̀ pé consequences wà lára nǹkan tó ń bá ṣe. More so ẹni tó tún ti dàgbà tó báyẹn nílé ayé ẹ, kóun náà dákẹ́. Dákẹ́ for what? Dákẹ́ for what? Tó bá dákẹ́, gbogbo ìgbà tó dákẹ́ nígbà yẹn, because mo ti follow Yèyé Mẹ̀ṣọ́ sí láti 2019. There was a time tí gbogbo ẹ̀ mo ná lójú wọn gan, ẹ máa mọ̀ pé nǹkan ṣe wọ́n, but that woman, she's a strong woman o. She's a very strong woman. Wọ́n tún máa wá sí orí Facebook, wọ́n tún máa máa sọ̀rọ̀. Èmi tí ò kí ń ṣe pé mi nǹkan ṣẹlẹ̀ sí, èmi máa máa ké. Ó rò pé báwo náà ṣe ń ṣe. So what I'm trying to say is, kán try láti mú ẹnìkan as scapegoat, kán dẹ̀ really jẹ́ kẹ́ni yẹn kó jìyà nǹkan tó ṣe.
Kọ́là Kọ́là Kọ́là.
Yes.
Ṣe fẹ́ gbọ́? Ṣe rí Yèyé Mẹ̀ṣọ́, ẹni ẹ̀ follow wọn, ẹ̀ mọ̀ wọ́n ni o. Tẹ bá ń follow Yèyé Mẹ̀ṣọ́, ẹ mọ̀ pé Yèyé Mẹ̀ṣọ́ kì í ṣe attention seeker tó yẹ pé bóyá wọ́n arrest èèyàn ń sìn, àwọn àgbẹ̀ wá sórí media pé ẹ wo o, mo ti arrest eléyìí, ó bú mi o, ẹ wo o, àwọn ọlọ́pàá ti gbélé, ó ṣe kinní o. Ṣọ́rọ̀ mi yé yín? Tó bá jẹ́ pé ẹ sọ pé ẹ ń follow Yèyé Mẹ̀ṣọ́ dáadáa, a lot of things ló ti go under the net. Yèyé Mẹ̀ṣọ́ ò kì í ṣaláriwo. Ṣọ́rọ̀ mi yé yín? So wọn ò dẹ̀ kì í ṣọ̀dẹ̀, èèyàn lè máa borúkọ wọn jẹ́, kó máa bully wọn, kó fọwọ́ lẹ́rọ́, kó máa wòran. So àwọn ìgbésẹ̀ tó ń gbé, ó ń lọ bẹ̀ bọ̀, wọn kàn kì í ṣe tó máa ń wá social media validation. Ẹ wo gbogbo kóòtù tí àwọn àdótòṣì tó gbé wọn lọ, pẹ̀lú bó ṣe ń win bọ̀, ká láwọn àdótòṣì ló ń win, ọmọ máa pariwo ní pé a ti rán lẹ́wọ̀n o, wọ́n ti bòye Mẹ̀ṣọ́ ló ń win. Wọn ò dẹ̀ fi ìgbà kankan wá pariwo síta rí pé ẹ wo, wọ́n ti lulẹ̀ o. Bóyá torí pé Yèyé Mẹ̀ṣọ́ ò kì í pariwo, òun làwọn èèyàn ṣe rò pé she's not winning, she's winning. Àwọn loser, àwọn ló máa ń pariwo lọ́ṣẹ̀ rò bóyá wọ́n léèyàn. So ariwo táwọn yẹn dẹ̀ ń pa ló ń jẹ́ kí àwọn tí ò gbérí, àwọn arebipa tó ń tẹ̀lé wọn pé à ó lè arrest Lizzy torí òun ló máa ń pariwo, ó jẹ́ ká máa rí gbogbo nǹkan tó ń lọ. Wọn ò dẹ̀ mọ̀ pé ìyálà ìyá ẹ̀ ní Yèyé Mẹ̀ṣọ́ jẹ́.
So ẹ má wọ Yèyé Mẹ́ṣọ́ kì í ṣe kì í, she know what she's doing and a lot of things are going under the net and she wọ́n kì í ṣaláriwo pé social media validation.
Yeah, I got you. Oh, I got mo get yín o, mo get yín. Èmi kàn wò kí gbogbo rárá yìí kó lè stop. Kí nìyẹn? I don't know. Yèyé Mẹ́ṣọ̀ tẹ̀mí ṣe ń fi mo rí pé Yèyé Mẹ́ṣọ̀ máa wá fi times 100 kì í nìyẹn. Tó bá ní kẹ́nìkan ẹnìkan kọ́kàn mú ẹnìkan nu wọn kan ríṣẹ́ rí àwọn ọmọ kéékèèké yìí, wọn ò believe nínú ọ̀rọ̀ téèyàn bá ń sọ, action náà máa ń believe.
Ẹ kí lẹ́yìn fi believe pé wọn ò mọ ẹnì kankan nu wọn? Kí lẹ́yìn rí tẹ́yìn fi rò bí Yèyé Mẹ́ṣọ́ ò mọ ẹnì kankan nu wọn?
No, mi ì sọ pé wọn ò múyàn. Nǹkan tí mò ń sọ ni pé tí wọ́n bá gbé sórí, tí wọ́n bá televise ẹ̀ like.
She will never televise because when she televise it, tó bá televise ẹ̀, á tún di donation. Wọ́n ẹ̀ tún máa gbọ́ pé Lizzy Anjorin fọwọ́ lágbára lójú o, ẹ jẹ́ adáwó o, wọ́n tó wá ti fẹ́ da case nù. But a lot of things she is fighting her battle and she is winning.
I understand you, but honestly, like tí bèbí Yèyé Mẹ́ṣọ̀ ṣe máa sọ, bèbí ti ṣẹ́jú, àwọn èèyàn ti rí so many things now. Àwọn èèyàn ti rí, àwọn èèyàn ṣe rí nǹkan tèmi kàn notice, àwọn ọmọ kéékèèké orí TikTok gbogbo ẹ̀ yìí, wọ́n believe pé Yèyé Mẹ́ṣọ̀ ò ṣe anything. Nǹkan tó ń rò nìyẹn. Ìgbà lady yìí, ah, madam yìí, a lè ṣe nǹkan báyìí ká dẹ̀ jẹ lọ. Because wọn ò rí ẹni tó ti prosecute. Mo mọ̀ pé Yèyé Mẹ́ṣọ̀ ń ṣe nǹkan ṣe bọ́n sọ ń gbà kan pé àwọn kan lọ sí court. Mo mọ̀, but
Àwọn kan wà lẹ́wọ̀n bóyá bá yín sọ̀rọ̀ yìí, but she no be person wey, she no be type wey dey shout. Tí Yèyé Mẹ́ṣọ̀ bá ń pariwo pé àwọn kan ti lọ sẹ́wọ̀n o, àwọn kan ti ṣe gbá o, àwọn kan ṣàwọ, àwọn èèyàn máa bẹ̀rù wọn, ẹ máa rí àwọn èèyàn pọ̀ máa tẹ̀lé wọn. But torí pé àwọn tọ̀hún yẹn ń pariwo kiri pé àwọn rán lẹ́wọ̀n àwọn, whereas òféègè ló pọ̀ jù nínú wọn, òun làwọn èèyàn ṣe ń sọ pé ẹ ká máa bá wọn máa bú Lizzy Anjorin. Lizzy Anjorin òkú lágbára. Do you know a lot of, I don't want to talk.
Bẹ́ẹ̀ni. No, mo understand nǹkan tẹ̀ ń sọ, mo understand. Ṣe mo àwọn òpònú other people yẹn, just because wọ́n léèyàn láti máa push ẹ pé nǹkan kò ṣẹlẹ̀, nǹkan kò ṣẹlẹ̀.
Ẹ because nǹkan tó ń sanwó ẹ̀ nìyà, wọ́n ń sanwó ẹ̀ nìyà. Ẹ wò gbà tó máa ti ẹlẹ́nu yamayama yẹn ẹnugun tó máa ti mọ́ cell tó máa padà dé, torí pé Yèyé Mẹ́ṣọ́ Òkìkí wọn kọ́kọ́ ń pariwo pé wọ́n ti ti ẹnugun mọ́ cell o. Ẹ̀ẹ́rẹ́ àwọn ló máa pariwo pé wọ́n ti ti Lizzy Anjorin mọ́ cell, whereas ẹnugun ló ti mọ́ cell.
Wọ́n ṣe twist ẹ̀.
Ẹ because wọ́n mọ̀ pé Yèyé Mẹ́ṣọ́ òǹṣẹ́ aláriwo and she doesn't need it. Sọ́nà mi yẹ tó bá wá ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo, tó ń pariwo pé pọ́n ti Lizzy Anjorin ni Yèyé Mẹ́ṣọ́ ṣe máa jáde pé àwọn rèé o, àwọn ò sí cell, but ẹnugun ló wà ní cell. So àwọn tètè sáré ń pariwo kọ́ bàbá mọ̀ pé àwọn ti lose, láti lè rí wọn pé wọ́n pariwo síta, wọ́n lose nìyẹn. Wọ́n lose nìyẹn.
Bẹ́ẹ̀ni, mo understand.
Ẹ wò bàtọ́ ni wọ́n staff Yèyé Mẹ́ṣọ́ ní court tó lọ ń lẹ, tó lọ ń fídíò iwájú ilé wọn, whereas gbogbo kíní yẹn òfé ègè ni. Òfé ègè ni, kò lè jẹ́ real kò sáfẹ̀ èèyàn ní court kó wá tó máa ṣó ilé wọn. Ṣé o dẹ̀ expect pé o máa win ní case? Irú rubbish wo nìyẹn? Ó dárúkọ èèyàn, ó ní lizard tó bá máa dárúkọ, tó bá bí babaláku bá bẹ́ẹ̀ dá dárúkọ mi, ìwọ nìkan ló ní monopoly wèrè ni, àbí bàbá ẹ̀ ló ní kóòtù ni? Ṣé bàbá ẹ̀ ló ní kóòtù ẹ pé ìwọ ló láǹfààní àti dárúkọ ẹni, ò lè dárúkọ ẹni? Àjùlọ tó fi wọ́n ẹ́ nìyẹn. Lizard, lizard, máa dárúkọ ẹ kíníkan kíníkan, tó bá bí bàbá aláì dá dárúkọ mi, ó dẹ̀ ń lọ kóòtù, ó fẹ́ win ni. Wọ́n ló go jù now, but because they need social media validation, òun lè ṣe máa ń ra àwọn wèrè kan tó máa ń gbé mention name, mention name. Baby ti ṣẹ́jú.
In fact, Bèbí ti ṣẹ́jú o.
We no go mention name. Ọlọ́rọ̀ ọmọ ra ẹ̀.
That is it. Then ó ti kó bá rẹ̀ jù.
Na dey whine, na dey ment.
Ó ti kó bá rẹ̀ jù. There was a time Ahmed Gistlover ó ṣe nǹkan kan. Ẹni àdótòṣì burúkú yóò dẹ̀ lọ comment Sunday. Tó ṣe comment Sunday, that means kó support gbogbo nǹkan tó ń ṣe.
Ṣọ́ṣẹ̀ ń comment ní nígbà tó ń gbé Florida ṣépè, Ràkúnmí onígbádá lọ comment lẹ́nu wọn gba ìgbà tí gbé pósí tó ń bú Yèyé Mẹ́ṣọ́ yìí. Ràkúnmí onígbádá lọ ń comment bẹ́ẹ̀, ó fi account ẹ̀ comment bẹ́ẹ̀. No be today dem dey comment.
Thank you.
No be today dem dey comment. Gbogbo àwọn tó máa ń sọ pé wọn ṣe àwọn fans kò ní lágbá fún gbogbo wọn. Ṣọ́ṣẹ̀ ń comment ni. Gbogbo àtọ́ ń gbé Florida ṣépè, Ràkúnmí onígbádá ń comment, àdótòṣì ń comment.
Ó comment, èmi náà rí, mo rí ti àdótòṣì náà. Orí wọ́n búlé.
Ọkọ̀ báwọn tó máa sọ pé ó ní monopoly gbogbo social media validation, máa dárúkọ ẹ, tó bá bí ẹ̀dá kò dárúkọ mi níbo.
And you see that why you no come win na? You for win na, they for don lock Lizzy Anjorin for prison since all these days na. But you go meet God for front.